Bàbá wa ó di gbére, à ń wá a ò lè rí mọ́. Ó dojú àlá, ó dojú oorun, ká tó túrọ̀ mọ́ akékaka. À ń wá ó di gbére. Bàmí Akékaka, bàbá òòṣà, gbogbo Àgbẹ̀kọ̀yà pátápátá ní ti ilé tòkó lọ́ní ń kí ẹ. À ń wá a ò dẹ̀ rí mọ́. Ó dojú àlá, ó dojú oorun, ká tó túrọ̀ mọ́ Akékaka. Bàbá dáadáa, bàbá Akékaka, ó dojú àlá, ó dojú oorun. Òwe ńlá leléyìí o fún gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tá a kó ilé ayé lé lọ́wọ́, pàápàá jùlọ ká tiẹ̀ tó sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, ẹ já sọ̀rọ̀ nípa àwa tọ́rọ̀ ikàn, àwa Àgbẹ̀kọ̀yà ní tilé toko. Ìbáà ṣe farmer, ìbáà ṣe solidarity, ìbáà ṣe peace, ìbáà ṣe warrior, ìbáà ṣe reformed, ìbáà ṣe security. A ti mọ̀ wípé ẹgbẹ́ tó bá ti dáa, kò sígbà tí ò ní ní section by section. Army ní section, wọ́n ní welfare, wọ́n ní hospitality, kódà wọ́n ní carpenter, bẹ́ẹ̀ náà lọ́lọ́pàá. Yellow fever wà, anti-cultism wà, anti-kidnapping wà, anti-rape wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà ọlọ́pàá tó tún mọ́ ọlọ́pàá tó bá ṣe ohun tí ò dáa tó dẹ̀ ń fìyà jẹ, ó wà. So kò sí ní tó burú jù tí Àgbẹ̀kọ̀yà bá wà ní division by division. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn peace ṣiṣẹ́, wọ́n gbé mi wọlé. Bàbá wa, bàbá dáadáa, bàbá mi Ògúnnáìkè, bàbá Rojà, wọ́n fà mí lọ́wọ́ sókè pé wọ́n rẹ́bùn mi gẹ́gẹ́ bí agbẹnusọ fáwọn, gẹ́gẹ́ bí ìgbà táwọn jẹ́ ààrẹ Àgbẹ̀kọ̀yà peace. Ìgbà tí mo tẹ̀síwájú lẹ́nu iṣẹ́, bàbá mi kan náà tún rí mi ṣe ń bẹ̀. Bàbá tìbàjẹ́ bọlẹ̀ tinú ẹyin, Òòṣà Kóńgà, àwọn tún fà mí sókè wípé èmi gangan ni agbẹnusọ fún Àgbẹ̀kọ̀yà security home and diaspora. Mi ò dúró ń bẹ. Ìyẹn ò wá ní wípé kí n wá sọ pé báwo lẹgbẹ́ yẹn ṣe fẹ́ pín àbí báwo ló ṣe fẹ́ dàrú, bó ṣe máa tẹ̀síwájú ni màá wà. Ẹ jẹ́ á máa rántí o, àwọn kan ló ṣiṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a wá ń fẹ́ yìí, tá à ń fẹ́ lójú yìí, àwọn kan ló ṣiṣẹ́ ẹ̀ kalẹ̀. Ó kù díẹ̀ ká lọ kí bàbá. Lẹ́yìn ìgbà tá a lọ tí wọ́n sọ wípé Òòṣà Kóńgà, súnmọ́ mi níbí, mò ń bínú sí ẹ. Tá a ní bàbá, kí ló dé tẹ̀ ń bínú sọ̀gá wa? Wọ́n ní bínú ayọ̀ ni, wọ́n ló jìnnà sí mi jù. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ yìí, mi ò lè sọ gbogbo tinú mi tán fún báyìí. Ó dìgbà tó bá dá wá, ó láwọn nǹkan tó jẹ́ pé òun ló ní kí n sọ fún. Ẹ ò gbọ́ mi yé níbi tí bàbá yìí fẹ́ràn Òòṣà Kóńgà dé. Mo wá fi àsìkò yìí, mo fi rọ gbogbo Àgbẹ̀kọ̀yà pátápátá ní tilé toko. Mo tiẹ̀ kí àwọn Àgbẹ̀kọ̀yà farmer fún iṣẹ́ ribiribi tẹ́ ẹ ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, ìyẹn Àgbẹ̀kọ̀yà parapọ̀ movement tẹ́ gbé kalẹ̀, torí pé ìṣọ̀kanṣo náà ní gbogbo wa. Àwọn tó bá fẹ́ máa fi Àgbẹ̀kọ̀yà jẹun, tí ò ń ṣe pé wọ́n fẹ́ fi ṣiṣẹ́ fúnlẹ̀ bàbá wọn, àwọn ló máa máa dunnú pé kẹ́ ẹgbẹ́ kó pín. Inú mi dùn, mo dúpẹ́ lórúkọ gbogbo àwọn tinútinú Àgbẹ̀kọ̀yà. Akin Àgbẹ̀kọ̀yà parapọ̀ yìí kò ní bàjẹ́, kò dẹ̀ ní hun èyíkéyìí láàrin wa tá a bá ti fòótọ́ ọdún ṣe. Ṣùgbọ́n kíní kan wá ló yẹ ká bira wa o. Bàbá Kékaka àtàwọn kọ̀ọ̀kan tí wọ́n dúró nígbà yẹn tọ́dẹ̀ maintain dọ́jọ́ ọkú wọn yìí, irú ilé wo ni wọ́n gbé? Irú ọkọ̀ bọ̀gìnì wo ni wọ́n lò? Ah, mission tí wọ́n ní pé láti kéde wípé àpapọ̀ ọlọ́dẹ àti àgbẹ̀ wọ́n ṣetán àti kọ̀yà fọmọ Yorùbá. Kì í ṣe pé láti máa dupò, láti máa gba owó lọ́wọ́ olóṣèlú, lọ́wọ́ olówó àdúgbò, lọ́wọ́ bọ̀rọ̀kìnì ìlú tàbí lọ́wọ́ ìjọba, tàbí láti máa ṣe òṣèlú kiri. Ètò ààbò fún ìlú òun ló jẹ wọ́n lógún o.
Tabaníká béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ pé kí ni mission Àgbẹ̀kọ̀yà lónìí, wọn ò lè sọ. Lẹ́yìn kan kó uniform sọ́rùn. Bàbá yìí ló sùn yìí. Gbogbo state pátápátá tí Àgbẹ̀kọ̀yà wà, láì fi ti àbòsí ṣe, ló yẹ kí wọ́n ti celebrate ó dàárọ̀ fún bàbá yìí. Lọ́dọ̀ tiwa, Àgbẹ̀kọ̀yà security gbogbo Èkó káfàtà, lágbára Ọlọ́run àti gbogbo ẹ̀yàn alátìlẹ́yìn Májẹ̀mú Adúláwọ̀ Foundation, mo mọ̀ pé àwa máa gbìyànjú tiwa nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa tí ìbàjẹ́ bọ̀lẹ̀ Òṣàkóńgà àti gbogbo àwọn akíkanjú ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó wà nínú Àgbẹ̀kọ̀yà nílùú Èkó yìí. Mo mọ̀ pé àwa ò ní ṣaláìṣẹ̀yìn, torí pé kí ni ẹni ṣojú ìdàbẹ́ tó ṣẹ̀yìn o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Òṣàkóńgà tí ìbàjẹ́ bọ̀lẹ̀ squad ni wọ́n fi gbé Àgbẹ̀kọ̀yà wọnú Èkó yìí. Wọ́n dẹ̀ jà ribiribi láti jẹ́ ó dúró. Lórí ọ̀rọ̀ tó wá délẹ̀ yìí, a máa wá mọ̀ àwọn tó tó ṣiṣẹ́, àwọn tó tó ṣẹ̀yìn, àwọn tó tó sẹ̀yìn dè nípa ìwà tó ní kálukú wa bá wù. It will be a big slap fún ẹnikẹ́ni tó bá nírú bàbá yìí ní custody. It's just a pity. Ohun irú èmi, ohun àwọn àtàgbẹ̀tọ́lọ́dẹ Májẹ̀mú Adúláwọ̀ Foundation pé kí bàbá yìí jẹ́ iṣẹ́ ẹ̀ ju bó ṣe jẹ́ yìí lọ. Ó pa mí lẹ́kún gidi, ṣùgbọ́n akọ igi kò gbọdọ̀ ṣoje lẹ́yìn àgbáwí. Ṣùgbọ́n tí òkú bá ń wẹ̀yìn wò, tó bá jẹ́ pé àtinúdénú ń bẹ lọ́wọ́ àwọn àgbà àtijọ́, mo mọ̀ pé ó kọ̀ ọ̀rọ̀ kan bí méjì tí bàbá yìí ṣe máa padà bá Òṣàkóńgà sọ àti ẹ̀yin kankan nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Àgbẹ̀kọ̀yà farmer, mú kí yẹn kú iṣẹ́ o, kò ní sún yín, kò ní rẹ̀ yín. Particularly my governor in Lagos, I salute you. Very soon we shall pay you a visit. Ẹ jọ, Àgbẹ̀kọ̀yà parapọ̀ yìí, ẹ má jẹ́ kó bàjẹ́. Mo wá fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin fans mi pátápátá, bó jẹ́ méjì, bó jẹ́ mẹ́ta lọ́lọ́run fàánú ilẹ̀ Yorùbá sí lójú. Àsìkò yìí kọ́ la máa léjọba kiri o. Kí la lè ṣe láti dáàbò bo àwọn nǹkan oko wa, poison tó ń kó jẹ fáwọn èèyàn wa, tí ọ̀pọ̀lọpọ̀ tó ń jẹun bíi májèlé ló ń jẹ, toró ń jẹ tí a gbìn lọ́dọ̀ tiwa, wọn ò jẹ́ kó wù. Ọ̀tọ̀ lọ́pọ̀lọpọ̀ oúnjẹ tó ń kó wá tó dẹ̀ ń ṣe àwọn èèyàn níbi ju àǹfààní lọ. Irú àsìkò yìí, ara vision Àgbẹ̀kọ̀yà ni wípé ká wá bá a ṣe máa state to state, local government to local government. Ẹ sì fi president lẹ̀ kó máa ṣe tiẹ̀. Bàbá yẹn gbìyànjú náà, ó ní restructure kí gbogbo ìlú kó dá wà, kó dá ṣàkóso ara wọn, local government by local government, kó máa gbowó ara wọn state by state, kó yẹ di pé federal nìkan ló ń wojú kó tó lè ṣe nǹkan kan. Ilẹ̀ tún fẹ́ kí bàbá yìí ṣe? Ẹ bá jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn tó jó lórí wa ní local government wa, láwọn tó jẹ́ governor state by state, owó tẹ́ ẹ gbà, kí lẹ fi ṣe fún ìlú? Kì í ṣe bí ìtìjà, kì í ṣe bí yàdáyọ̀bọ̀n tàbí yọ àké. No, a lè ràn wọ́n lọ́wọ́ nípa ìmọ̀ràn. Báwo lọ̀rọ̀ wa ìlú wa ṣe wá rí báyìí? Kì í ṣe ká máa pariwo aṣíwájú ò dá. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan, àwọn kan wà, wọn ò fẹ́ràn aṣíwájú o. Ohun tó dẹ̀ ní fún aṣíwájú lọ́jọ́ iwájú, ó burú jáì ju nǹkan tá à ń rí lọ. Mo wá dúpẹ́ lọ́wọ́ Àgbẹ̀kọ̀yà parapọ̀. Ẹ ò gbógun ti aṣíwájú, ẹlẹ́yin ò fẹ́, ẹ ò dẹ̀ fọwọ́ sí ìfẹ̀hónúhàn tí ò yé èèyàn tó fẹ́ dédé fi dà lúrú. Ẹ má wàá jẹ́ kó dúró síbẹ̀ nìkan. Kí la fẹ́ ṣe? Ara àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà láṣíwájú. Ẹni tọ́lọ́run bá dẹ̀ ti gbé síwájú, ẹjẹ́ àgbà kó ti gbé síwájú, ẹjẹ́ àgbà fún káwọn àgbààgbà wáyé ráre kó tó di pé wọ́n lọ. Ẹjẹ́ gbìyànjú ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti mú wọn tẹ̀síwájú. Iṣẹ́ tí wọ́n fi sílẹ̀, foundation tí wọ́n fi sílẹ̀, ẹ jẹ́ ká build lé, ká má kàn máa ṣe múwá múwá múwá. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ sọ wípé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ní, tẹ́kọ̀ ń gbó mọ́ba, tẹ́ ń gbó mọ́ jòyè, tẹ́ ń gbó mọ́ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, tẹ́ni wọn ò mọ̀ ṣe, èwo gángan lẹ́yìn ṣe? Ó di tractor mélòó tẹ́ ẹ rà sílùú? Mélòó lẹ rà sí Èkó? Mélòó lẹ rà sí Àkúrẹ́? Mélòó lẹ rà sí Èkìtì? Mélòó lẹ rà sí Oǹdó? Mélòó lẹ rà sí Ògùn State? Ó di oko mélòó tẹ́ kó security sí pé a tẹ́nikẹ́ni bá fẹ́ wọ bíi láti wá pa yín tàbí láti bà nǹkan oko yín jẹ́, kẹ́ ẹ guide, kẹ́ ẹ má gbà wọ́n láàyè? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń ṣe dẹ̀rẹ́, wọn ò rówó, wọn ò ríran lọ́wọ́, wọn ò dẹ̀ tún pariwo. Àsìkò sì lélẹ́yìí o, kó tó bàjẹ́ ju báyìí lọ, ká ṣera wa lọ́kàn, ká lè ríṣẹ́ ìṣe. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ìṣọ̀kan Àgbẹ̀kọ̀yà, ó dọwọ́ ẹ o, ó dọwọ́ mi. Eléyìí òwe ńlá ni o, erin ńlá lówó yìí o.
Inú àwọn bàbá yìí ò tún gbọ́dọ̀ bàjẹ́ lẹ́yìn tí wọ́n lọ o, wípé a ò tún ẹ̀yìn wọn ṣe. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú adúláwọ̀, ìtẹ̀síwájú àtọ́jú ire gbogbo ọmọ ọkọ, gbogbo ọmọ akínlẹ̀ Yorùbá. Mo sọ wípé ire o. WhatsApp number tẹ́ fi bá mi sọ̀rọ̀ kò pé méjì: 08060683917. Ó dìgbà kan náà.